Hello, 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 ẹ̀yin èèyàn mi. Ó gàgàǹtùà. Ó dàbí pé ẹ̀yin èèyàn mi, ẹ máa sún mọ́ bí kẹ́ sún sí tòsí, kẹ́ gbé chair yín, ká jọ sọ àsọyépọ̀. Mo tún dàárò, mo tún wo, mo tún fẹ́ dàbí ọgbọ́n. Gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe ń sọ fún mi. Ẹ jẹ́ kí a jọ sọ àsọyépọ̀. Bóyá kẹ́ bá pín kínní yìí débi tí kábíyèsí máa gbọ́. Kábíyèsí la fẹ́ bá sọ̀rọ̀ báyìí. Kábíyèsí o, adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ á di wìnrìnwìnrìn, á di igba wẹ́rẹ́ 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 uncountable. Bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n, kábíyèsí, ẹ̀yin la fẹ́ bá sọ gbólóhùn ọ̀rọ̀ díẹ̀. Ṣé rí Naomi tí tẹ níyàwó yín, tẹ sọ pé olólùfẹ́ yín, tẹ sọ pé olólùfẹ́ yín tó dẹ̀ ṣe kínní, tó dẹ̀ ṣe gbá, tó dẹ̀ ṣàwo, tó wá pé ẹ nífẹ̀ẹ́ lóòótọ́, tẹ nífẹ̀ẹ́ dénú dénú dénú. Ìgbà tọ́mọ yẹn ti ń sọ fún yín, tó ti ń bẹ̀ yín, "Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kóun ní rest of mind." Ṣé ẹ mọ̀ pé kínní yẹn ti fẹ́ kan góńgó ẹ̀mí ọmọ yẹn? Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ̀mí yìí ò pé méjì o. Ẹ̀mí yìí ò pé méjì rárá, rárá, rárá. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni o. A bẹ̀ yín ni àṣàkọ. Ọmọ yìí ìyàwó yín ni, ẹ fẹ́ níṣu lọ́kà. Kì í ṣe dandan kó bá yín máa gbé nínú ìyàwó tó bá yàn gbé, téèyàn fẹ́ kí ó máa bá òun gbé, ìyàwó tí èèyàn tó jẹ́ pé òun nìkan ni ìyàwó tẹ́ ẹ̀ ń fẹ́. Lẹ́yìn yẹn kò sí obìnrin mìíràn mọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀ ti yàn láàyò pé ẹ ti sọ fún gbogbo ayé pé Naomi nìkan ni ìyàwó tẹ́ ní. Ìgbà tó jẹ́ pé Naomi nìkan ni ìyàwó tẹ́ ní, tẹ́ ti mọ̀ yẹn. Àwọn tó wá ń disturb ìyàwó yín láàfin, kí lẹ ti rí yẹn sí? Ó yẹ kẹ́ sún wọn, kẹ́ mọ̀ bí tẹ́ máa kó àwọn yẹn sí. Kẹ́ kúkú mọ̀ pé ìyàwó yín, ẹ̀yin àti ìyàwó yín nìkan lẹ jọ ń gbé o. Àwọn ìyàwó túláàsì, àwọn ìyàwó sérékodé, àwọn ìyàwó tó jẹ́ pé ẹ invite wọn kan tó wá. Torí ẹ̀yin gangan gan lẹ fún wọn láàyè láti wá. Wọ́n dẹ̀ wá, wọ́n rí pé ilé ọlá lélẹ̀, olúkálùkù wọn, wọ́n fọ́n dàgbé síta. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ ṣe àjò lóríṣiríṣi láti lè wá lé ọmọ kékeré jòjòló, ẹni bí ọkàn yín, láti lé ọmọ yẹn kúrò. Torí wọ́n ti mọ̀ pé Ọlọ́run ló yàn yẹn wá fún yín. Wọ́n wá lé kúrò. Ẹ mọ̀ pé wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ á bá o. Now, ẹ wo bí Naomi ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ní dáadáa lọ́dọ̀ yín. Ẹ dẹ̀ wo bí the way tí wọ́n fi ṣí ọmọ yẹn kúrò ní ilé ọkọ ẹ̀, níbi tó dúró sí, níbi tó ń gbé, níbi tó Ọlọ́run dá, tó dá sí. Ẹ wò wọ́n, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ lé ọmọ yẹn kúrò ńbẹ̀, wọ́n dẹ̀ wá jókòó. Wọ́n ní ibi báyìí ní àpótí tí ń jókòó dè di pé àwọn máa rí ibi tí Naomi tún máa wá, wá bá wọn bí, àbí kí kó padà sínú ilé. Ẹ rí pé ìkà ni wọ́n. Ẹ rí pé nǹkan bí ìkà bí ìkà kò ní wọ́n láyé wọn. Ọlọ́run dẹ̀ máa fìyà ẹ̀ jẹ wọ́n gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe wà jẹ́jẹ́jẹ́, jẹ́jẹ́ tiẹ̀. Ah, ó mà ṣe o. Ṣé rí tí a bá ń sọ ọ̀rọ̀ ìtàn ìgbésí ayé Naomi, níṣe ló máa ń dàbí pé kéèyàn máa sunkún fún ọmọ yẹn. Ọmọ ẹlẹ́jẹ̀ lọ́rùn, àwọn náà lẹ́jẹ̀ lọ́rùn. Wọ́n ti gbàgbé pé báwọn ò bá jẹ ìyà yẹn, ọmọ wọn á jẹ ń bẹ̀, àwọn ọmọ ọmọ wọn á jẹ ń bẹ̀. Generation burúkú náà ti kó lẹ̀ fún yín. Wọ́n máa jẹ, ìyà yẹn á jẹ wọ́n. Generation to generation ní iṣẹ́ yìí, ní nǹkan tí wọ́n ń ṣe lẹ̀, wọ́n ti gbàgbé. Wọ́n ti gbàgbé àtúbọ̀tán ní nǹkan tó ń ṣe fún Naomi. Ó mà dẹ̀ ṣe o. Naomi, ikú ò ní jí ẹ pa, àrùn ò ní sọ ẹ́ lọ́jọ́. Ọlọ́run á fi ẹ́ lọ́kàn balẹ̀ to the core. Wàá fi gbogbo eléyìí, wàá fi pàtàn pé àwa ti fi pàtàn fáwọn ọmọ ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni o, agbára Kristi. So irú ìtí a sọ wípé ká jẹ́ kí gbogbo wa jọ sọ àsọyépọ̀, tí kábíyèsí dẹ̀ mọ̀ pé nǹkan tí òun ṣe fún Naomi pé ó kù díẹ̀ káàtó. Bí Naomi ṣe ń bẹ kábíyèsí pé kó jọ̀ọ́, kó jẹ́ kóun tiẹ̀ kó yàgò fún wọn díẹ̀. Lóòótọ́ ìyàwó yín ni mo jẹ́, kábíyèsí. Kò sí òmìmì kan tó máa mì mí tí màá fi lọ fọ́kọ mi láyé.
Kò fọ́kọ míì nígbà tí gbólóhùn asọ̀ wà tó fi bínú lọ. Ṣé ìsìn ló fi wá máa sọ pé òun fẹ́ fọkọ? Láíláí. Kábíyèsí ti jẹ gbogbo mùdùnmúdùn. Ó ti jẹ gbogbo mùdùnmúdùn ara Naomi. Ah ah. Ó ti bọ́kùnrin, ó ti bóbìnrin, ó ti gbogbo ṣìkìrì, ó ti bú gbogbo fún ẹ lẹ̀ fún. Kí la tún wá? Kí ni kábíyèsí wá wò pé yes, Naomi yẹn pé is my wife. Mo yìí ń fẹ́, ó yìí ń fẹ́ mi, èmi yìí ń fẹ́. Kò lè jìnnà sí mi. Bẹ́ẹ̀ ni, a ti rí gbogbo nǹkan mèremère mèremère tán sọ pé kábíyèsí ti ṣe fún. Bẹ́ẹ̀ ni, ìyàwó yín ló yìí ń jẹ. Kò sí ibi tán máa, wọ́n máa ju àbẹ̀bẹ̀ sí sókè nígbàgbà. Wọ́n níbi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Naomi ti di ìyàwó yín, ó ti di part and parcel of your life, part and parcel of your body, part and parcel of everything you have in life. Because Naomi, ká sọ pé ọmọ yín náà ni, ọmọ wa náà ni, ìyàwó yín ni, ọmọ yín ni, ìyá yín ni, gbogbo everything. Tẹ ní kábíyèsí, ìyàwó yín, Naomi lẹ ní gbogbo ẹ̀ wà fún. Bẹ́ẹ̀ ni, ẹ má mi kàn kábíyèsí, a bẹ̀ yín. Ẹ jẹ́ kí Naomi kó tiẹ̀ sinmi díẹ̀, ká fi sí ibi tí ó sọ pé òun fẹ́ kí ìsinmi òun wà ńbẹ̀. Ẹ fi sọ́kàn pé ìyàwó yín ni. Ẹ bá tún sọ wípé ẹ fẹ́ lọ gbé ìyàwó mi, ẹ fẹ́ lọ fẹ́ ìyàwó. Pẹ̀lú bí Naomi gan tiẹ̀ ṣe wà pẹ̀lú, kì í ṣàṣe pé ojoojúmọ́ lẹ fẹ́ máa, ẹ fẹ́ máa ṣe tọkọ-tìyàwó. No, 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 àní máa ṣe. Bẹ́ẹ̀ ni mo mọ nǹkan tó ẹ mean pé kí ẹ rí Naomi lẹ́gbẹ̀ẹ́ yín, kí inú yín máa dùn, káyọ̀ yín kún, kí ẹ máa sọ ọ̀rọ̀, máa fọ̀rọ̀ jomi tọrọ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ẹ fẹ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ fẹ́ lóòótọ́ lóòótọ́, ẹ jẹ́ kí àwọn tó máa disturb yẹn, jẹ́ kán bìlà. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́, lẹ nífẹ̀ẹ́ Naomi tọkàntọkàn, ẹ jẹ́ kán bìlà. Kẹ́ jẹ́ ráyè ṣiṣẹ́ yín. Kẹ́ jẹ́ k'Ọlọ́run ráyè ṣe ìyanu nínú ayé yín. Ṣé ti gbọ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin kábíyèsí? Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ìyàwó yín ni, pé lóòótọ́ lóòótọ́ ẹ nífẹ̀ẹ́ kábíyèsí tọkàntọkàn. Ọmọ ní, "À, ẹ̀yin kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ ṣe tí mo fẹ́." Ah, kábíyèsí, tẹ bá nífẹ̀ẹ́ ọmọ yìí lóòótọ́ dénúdénú, ẹ ṣe nǹkan tó sọ pé òun fẹ́, ẹ ṣe fún un. Nǹkan tó ń pè ní ìfẹ́ nìyẹn. Ọmọ yẹn máa gbà pé yes. But àwọn tó wá takú pé wọ́n ò ní lọ, because ẹ ti ń lé wọn, wọ́n láwọn ò ní lọ. Tẹ bá lé wọn lénìí, wọ́n á sá padà lọ́la. Ẹ bá lé wọn lọ́la, wọ́n á tún sá padà lọ́tùnla. Ẹ̀yin lẹ gbà láàyè, ẹ tí ì lé wọn. Ẹ tí ì lé wọn rárá rárá, torí bọ́n ṣe wà bẹ́ẹ̀ yẹn. Wọ́n sọ pé àwọn ti kápá yín, kì í ṣe ẹ̀yin lẹ kápá wọn. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní á fún yín ṣe, á fún yín ní okun àtàgbára, á fún yín ní agbára láyé àti lọ́run tẹ máa fi kápá wọn. Ẹ̀mí mímọ́ á dẹ̀ bá yín kápá wọn. Ẹ̀mí mímọ́ á kún yín lágbára láti kápá wọn. Àà, kí là ń sọ? Kábíyèsí, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Ẹ jẹ́ kí Naomi, ẹ jẹ́ kí ẹ sọ, ẹ ṣe nǹkan tó fẹ́. Tó bá jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ dénúdénú, dénúdénú, tinútinú, ẹ ṣe nǹkan tó fẹ́. Kójú lè ti Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Ẹ̀yin èèyàn mi, nǹkan tí mo ní kí n tún wá sétí gbọ́ wá lélẹ̀. Ẹ jẹ́ kí Naomi, ẹ jẹ́ kó ní ìsinmi. Ayọ̀ Ọlọ́run á bá yín gbé, kábíyèsí. Oore ọ̀fẹ́ Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin àti Naomi àtàwọn ọmọ yín. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ lára Naomi lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run á jẹ́ kí ẹ rí. Kábíyèsí, ẹ má bínú o, ẹ má bínú sí Naomi. Ọlọ́run á túbọ̀ bá yín ṣe àṣepé iṣẹ́ yín o. Ẹ ní kábàámọ̀ o. Lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ti dáríjì yín. Ṣé rí àwọn tó wà yẹn, lágbára Kristi, Ọlọ́run á dá wọn padà síbi tán ti wá. Torí kó má bàa ba ààfin jẹ́ fún yín. Iṣẹ́ ọwọ́ yín ò ní bàjẹ́ o. Àṣìṣe ò ní bá yín o. Lágbára Kristi Jésù Olúwa. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá máa subscribe. Ọlọ́run á nífẹ̀ẹ́ wa o. Á nífẹ̀ẹ́ gbogbo yín. Ààbò Ọlọ́run á dájú lórí yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Naomi àti olólùfẹ́ kábíyèsí, ire àti àánú máa bá yín gbé láti ìgbà yìí àti títí láéláé. Ẹ̀yin ló, àyà wa la máa wá. Ẹ̀yin lẹ la máa bá lágbára Kristi Jésù. Etí tẹ fi ń gbọ́ wa, etí ayọ̀, etí ìdùnnú, etí ìṣẹ́gun, etí oríire. Ẹ ní fi gbọ́ nǹkan ìbànújẹ́ láyé yín títí láé àti láéláé in Jesus' name.
Amen. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa subscribe. To God be the glory. Ọwọ́ tẹ fi ń ṣe yẹn, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ikú ò ní jí ọmọ pamọ́ yín lọ́wọ́, àrùn ò ní sọ yín lọ́jọ́, kò ní sọ ọmọ yín lọ́jọ́, kò ní sọ yín náà lọ́jọ́. Ayọ̀ àti àlàáfíà, òun la máa fi lo ilé ayé wa gbó láti ìsìn lọ àti títí láéláé. Àmín. Ẹ ṣé gan. Láyọ̀ o.